Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation náà ṣe ni o. Kábíyèsí Elédùmarè. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn, ẹnì kan ló mọ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ báyìí, ó tún ní nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, tí gbogbo wa gbọ́dọ̀ jọ parapọ̀, ká gbára wa, nítorí pé gbogbo bó ṣe ń lọ sìn kò wá sí ṣeréṣeré mọ́. Ìbéèrè tí gbogbo èèyàn ń béèrè ń sìn ni pé, who is now safe? Who is now safe? Ta lẹni náà tó wá bọ́rí báyìí? Kò sí ẹni tó bọ́rí o. Àfi kí Elédùà gbà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn tí àwọn sójà kankan tán ní pé àwọn ò ṣe mọ́, tán ní pé ó dàbí pé ìjọba wọn ò tí ì ṣetán àti kọjú àwọn bókobòko. Ìròyìn tó ṣẹ̀ṣẹ̀ dé bá wa lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé àwọn bókobòko, ó dàbí wọ́n ti gbọ́ information yẹn. Ẹ̀yin náà ẹ béèrè pé báwo lọ́n ṣe máa ń gbọ́ information pé nǹkan báyìí báyìí ó ń ṣẹlẹ̀ láàárín àwọn sójà. The next thing, wọ́n ní àwọn bókobòko wọ́n lọ block ọ̀nà, wọ́n ṣe road check, wọ́n lọ sí bus, sí highway road, wọ́n block. So kí ló dé block fún? Wọ́n ní pé wọ́n múra bí sójà ni o. So ìwọ tó bá jẹ́ driver tó ṣe ń rìn bọ̀ ní side Maiduguri yẹn ló ti ṣẹlẹ̀. Ìwọ tó bá jẹ́ driver tó bá ti rí àwọn sójà ń sìn tí wọ́n block ọ̀nà, road block, wọ́n ń ṣe sójà o, kò ṣe gbogbo wọn ní sójà. Púpọ̀ nínú wọn, bókobòko ni wọ́n. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn rè ní Maiduguri highway. Wọ́n ní bó ṣe lọ block ọ̀nà nìyẹn. Kí ló ń block ọ̀nà fún? Wọ́n ní pé àwọn sójà tí wọ́n ń travel ni àwọn ń wá. Kábíyèsí Elédùmarè. Àwọn bókobòko ń sìn, wọ́n ti wá múra bí sójà lọ sí ọ̀nà sójú títì. Wọ́n block gbogbo títì. Wọ́n wá ń wá àwọn sójà tí wọ́n ń travel lọlé. Wọ́n ní pé iṣẹ́ tí wọ́n ń ṣe níbi road block yẹn ni pé àwọn mọ́tò tó bá ti ń kọjá, wọ́n máa dá wọn dúró. Wọ́n dẹ̀ máa ń check gbogbo àwọn passenger. Wọ́n máa fẹ́ máa wo ID card wọn. "Oya, present your ID card. Who you be? Where are you from?" So ó ní èèyàn, wọ́n ní bọ́n ṣà ṣe ṣe títí títí, bọ́n ṣà ṣe mú sójà kan nìyẹn. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti jí sójà gbé o. Wọ́n mú sójà pẹ̀lú àwọn passenger kọ̀ọ̀kan. Wọ́n náà kó gbogbo wọn wọnú igbó. Òun ni ìròyìn tó ń dé bá wa báyìí. Bọ́n ṣe wà níbẹ̀, wọ́n ṣàṣẹ mú sójà kan, bọ́n dẹ̀ kó gbogbo àwọn èrò yẹn wọnú igbó. Ọmọ Yorùbá, ó ti wá yé yín báyìí. So ta ló wá fẹ́ san ransom sójà tí wọ́n gbé báyìí? Àwọn kan ní chief of army staff, àwọn kan ní chief of defence staff ló máa san ransom owó sójà, owó orí sójà tí wọ́n jí gbé. So lọ́wọ́lọ́wọ́ kan báyìí sìn, gbogbo ọmọ Yorùbá, ó ti wá ṣẹlẹ̀ wípé kò sẹ́ni tí ó safe. Who is now safe? Òun ni ìbéèrè tí gbogbo èèyàn ń béèrè. Kò sẹ́ni tó safe mọ́. Kán tó lè máa jí sójà gbé, wọ́n lórí láyà, wọ́n lọ form, wọ́n lọ block ọ̀nà láti máa wá àwọn tó jẹ́ sójà. ID, pẹ̀lú ID card ni wọ́n dẹ̀ fi wá mú wọn báyìí. Ẹ mọ̀ pé ìwọ gan ò ní mọ̀, wàá rò bí i sójà gidi ni wọ́n kó tó mọ ohun tó ṣẹlẹ̀, wàá ti rí pé àwọn eléyìí, ọ̀tá ni o, ọ̀tá ni wọ́n, wọ́n ń ṣe sójà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti jáde tán, wọ́n ní ìjọba ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Wọ́n ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Pé gbogbo àwọn bókobòko tí wọ́n láwọn deradicalize, tí wọ́n wá dá padà sí àárín àwùjọ, àti àwọn tí wọ́n dá padà sáàárín military pé kí wọ́n lọ join àwọn military, pé àsìkò tí wá tó báyìí láti lé gbogbo wọn dànù. Nítorí pé àwọn eléyìí gangan ni wọ́n fún wọn ní information, àwọn ní informant, because wọn kàn lè máa pa àwọn sójà bẹ́ẹ̀ yẹn now. Àá, kí ló dé dé? Àṣírí kan ń tú ni. Àwọn wo ni wọ́n ń tú wọn láṣìírí? Lára àwọn bókobòko tí wọ́n reintegrate sínú sójà, sínú army, àwọn eléyìí ni wọ́n wá ń ṣe gbogbo àwọn Ọṣẹ́ yìí. Ìdí táwa fi ń pariwo pé gbogbo à ń ṣe kan náà, ẹ jẹ́ kí a ṣe ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tí àwọn sójà ò bá, tí wọ́n bá free, tí wọ́n bá safe, ta ló wá safe? Ojoojúmọ́ la fi ń pariwo kíní, àwọn kan rò bí irọ́ ṣì ni. Àwọn ará bí gbogbo ẹ̀ ṣe ń lọ sí, ó fi hàn dájú pé ẹ̀rù bà wọ́n, wọn ò dẹ̀ rán anybody níṣẹ́. Gbogbo tá à ń pariwo pé ìjọba ń ṣiṣẹ́, ìjọba ń ṣiṣẹ́. Ojoojúmọ́ làwọn ará bí wọ́n strategize oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ń padà wá láti máa pa àwọn èèyàn. Ṣèbí ẹ̀yin náà ti rí nǹkan tá à ń sọ ń sìn. Ìdí rẹ̀ ta fi ń pariwo pé ẹ jẹ́ ká máa lọ́ ń lọ wa. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣebí èèyàn ni sójà tí wọ́n fẹ́ lọ tán mú tán kidnap ń sìn. Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀. At the end of the day, wọ́n máa pa ni. Ha! Ó máa ṣe o. Because wọ́n ti ní pé àwọn sójà pọ̀ ta ni àwọn sójà jẹ́ sáwọn. At the end of the day, wọ́n á pa ẹni ẹlẹ́ni pẹ̀lú àwọn tí wọ́n tún jí gbé mọ́ sójà lọ lára. Because láti mọ̀ pé eléyìí sójà lélẹ̀, eléyìí professional lélẹ̀, all eyes will be on him. Of which wọ́n ní àwọn sójà ní target wọn. Ṣẹ́yìn náà ti ń gbọ́n sìn. Àwọn sójà, àwọn ní target àwọn ará bí. Nǹkan tí wọ́n fi lọ mount road block nìyẹn. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní search nìyẹn. Stop and search ni àwọn bokoboko wá ń ṣe ń sìn yìí o. Nílùú tó lọ́ba tó níjòyè. Táwọn kan dẹ̀ yìí ń dákẹ́, tán ní pé nothing dey happen. Pé nothing dey happen, nothing dey happen. Pé ìkan ọ̀kan ni wá. Àwa dẹ̀ ti pariwo títí pé a kì í ṣe kan náà, a kì í ṣe kan náà. Now àwọn èèyàn ti jáde tán pé ìjọba ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Pé gbogbo àwọn bokoboko tí ẹ mú tẹ̀dẹ̀ ń fi wọ́n lẹ̀, àsìkò ti tó ń sìn. Ẹni bokoboko tán bá mú pé pa ni, kí wọ́n máa pa wọ́n. Ìwọ tó bá jẹ́ Fúlàní ajínigbé, agbénipa, tán bá mú ẹ ń sìn pé pa ni. Tí ìjọba bá ti lè mọ̀ pé àwọn ò ní lè máa pa àwọn ará bí, then kọ́ máa sọ fún wa pé àwọn nífẹ̀ẹ́ ará ìlú. Because bí gbogbo ẹ ṣe ń lọ sí, ó fi hàn dájú wípé wọ́n ń ṣiṣẹ́ fúnra wọn ni. Tẹ́ bá ti mú àwọn bokoboko, tẹ́ bá ní ẹ̀ ní pa wọ́n, then kí wá ní gain wa? That's exactly what it is. Wọ́n ń ṣiṣẹ́ fún wọn ni. Because àwọn ará bí tẹ́ máa reintegrate into the society, àwọn ló ń fún àwọn sójà ẹgbẹ́ wọn tó wà nínú sójà, àwọn ló ń fún wọn ní information. Àwọn, yes, àwọn ló ń fún àwọn Boko Haram ẹgbẹ́ wọn ní information láti wá máa mú àwọn sójà gidi balẹ̀. Kíní gbọ́dọ̀, ó gbọ́dọ̀ stop. Then kí, in fact, ó kàn jẹ́ pé àwọn ìjọba yìí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Military department, mi sure pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nítorí tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó yẹ kí ká mọ àwọn tí wọ́n ní kí wọ́n máa máa pa àwọn bokoboko lẹ́yìn tí wọ́n bá ti mú wọn. Meanwhile, constitution sọ pé anybody tó bá jí èèyàn gbé or tó bá bá èèyàn sùn tipátipá pé life imprisonment àbí kán pàdánù, òun ni òfin fi lélẹ̀ pé ó máa jẹ́ result ẹ̀, consequence ẹ̀. But kí ló wá dé pé nígbà tó pé tí wọ́n bá ti wá mú wọn sìn, wọ́n máa ní kán fi wọ́n lẹ̀? Ṣùgbọ́n tí wọ́n bá rí, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni or ọmọ Igbo ló wu irú ìwà yẹn, ló commit irú offence yẹn, ìgbà yẹn ló máa rántí pé constitution ní pé kán pa wọ́n straight or kán yẹgi fún wọn. Ṣẹ́yìn náà tí wá ń rí pé there is nothing like one Nigeria. Àfi kí Ọlọ́run gbà wá. Lórí ìròyìn tó ń dé bá wa báyìí ni wípé àwọn bokoboko sì wọ́n ti lọ mount road block. Road block wọ́n dẹ̀ mount sìn, àwọn sójà ni wọ́n ń wá, àwọn sójà tó ń travel. Ta ló wá save nílùú yẹn sìn? Ara kan tá à ń sọ nìyẹn. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.